Ìlàjì nínú owó oṣù kejì. Ìyẹn gangan nìtẹ́lọ́rùn StarTimes. Nítorí náà, lákòókò ìsinmi ọdún yìí, wá fún ara rẹ, ẹbí àtọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́ ìgbádùn pẹ̀lú àwọn ààyò ètò tiwantiwa àti tòkè òkun. Bẹ̀rẹ̀ látọjọ́ 1 oṣù kejìlá ọdún 2018 títí di ọjọ́ 29 oṣù kìíní ọdún 2019. StarTimes, jẹ̀gbádùn ayé díjítà.
Desmond Hotels by Air Fusion. We are strategically located at Presidential Boulevard, Kuto, Abeokuta, the capital city of the state. Desmond Hotels and Air Fusion, we give the best of hospitality. From point of reception to catering service, we lead, others follow. Our rooms are designed for taste and availability. Diplomatic double, diplomatic suite, deluxe room, deluxe suite, business suite and royal suite are ready for take. Desmond Hotels by Air Fusion. You can book our facility ahead of your arrival. Our telephone numbers are 0803 720 8713, 0814 888 7708, or 0903 503 7112. Our power generator sustains your fall. Desmond Hotels by Air Fusion. Chilled exotic drinks and palm wine are at your beck and call in our bar for your relaxation. Ample space for car park, seminar, conference, wedding ceremony, and other social events is available for comfort and safety. Desmond Hotels by Air Fusion. We ease your stress with old school generation, 7:30 p.m. second Thursdays every month. Ain't nothing like it. Desmond Hotels by Air Fusion. Experience ecstasy.
On the news tonight, Governor Amosun sensitized electorates, call for violence-free election. Cleric urged journalists to guide the nation's democracy, protect the society. Hello and thanks for joining us on the Channel 12 News. I am Abisola Pedro. Now the news. Ogun State Governor Ibikunle Amosun has described good governance as a collective responsibility of those in government and the electorate, which both parties must be ready to play their part with sincerity and sense of patriotism. The governor stated this while addressing APC party support at the conclusion of the campaign tour of Ifo local government area. Correspondent Lekan Agbode has details. We bring you details of that package in our subsequent bulletin. Voter education and enlightenment on the need for violence-free general elections continue to form the thrust of the campaign messages of Ogun State Governor Ibikunle Amosun as he takes senatorial campaign to Abeokuta South local government area. Lekan Agbode has details.
Waking up from the euphoria of the 61st birthday celebrations, Ogun State Governor and APC senatorial candidate in Ogun Central Senatorial District, Ibikunle Amosun, led his campaign team to the premier local government, Abeokuta South Local Government Area. His visit to the various wards was greeted with overwhelming support for his senatorial ambition and that of the President Muhammadu Buhari in the coming elections. Governor Amosun educated party supporters on their civic duties beyond collection of PVCs to ensure that they have their votes counted, assuring them of President Buhari's capacity and integrity to lead Nigeria. Amosun noted that government at the federal and state levels under President Muhammadu Buhari and himself would continue to work towards the socio-economic development of the people.
We envision and envisage that very soon the population of Ogun State will balloon and that we want a mass transit. And that's why we are doing this train station. As we speak, our airport will be ready. We can have even five because it is Ogun State. I don't have any anything against having even more than one. But as we speak today, the one that we can have is what we are doing. All that I've done, the person that is coming will do other things. So if that has been done before, I will have focused on some other things. We're having our hospital in place now. We're having our airport in place. We're having a lot of things in place. Our city center is in place. If I've done city center in Abeokuta, we have done probably one mortar. So if the next person can go and start the one in Shagamu.
He promised the completion of roads and other projects under construction in the local government area. In Abeokuta, Lekan Agbonde, NTA News.
Pitching his tent with the wise, he attributes his tremendous success at the helms of affairs in Ogun State to the benevolence of his creator and the support of the people. This was his confession as Governor Ibikunle Amosun rolled out the drums to celebrate his 61st birthday in an unusual way, which included the feeding of the elderly. Mohammed Adebowale has details.
Teach us to number our days so that we may put our hearts under the path of wisdom. This was exactly the situation as the governor at 61 celebrated the day and joined by his family members and friends, returning all praises and adorations to God, who have been the pillar of his success over the years. Over time, people described Governor Amosun as the architect and builder of modern Ogun State, and this is evident as friends and political associates got to his GRA Ibara residence as early as 7 o'clock in the morning to rejoice with him at a breakfast party.
He has a team in the EXCO members. He has a team in the religious fathers. He has a team in the members, the citizens of Ogun State. Jointly, all of you have consciously contributed to the success that you have spoken about. Many people have spoken. They have spoken good things about you and your selfless service to the people of Ogun State. I join them to celebrate you.
Just to show my profound appreciation for the people of Ogun West and Ogun State in general to a man who, against all odds, said something and stood by it, and I will eternally be grateful. So wish him a very happy birthday.
For a serving governor, certainly it will not have been out of place for Ibikunle Amosun to invite the high and the mighty in the society to celebrate his 64th birthday, but he chose to celebrate with the vulnerable ones in society. 1,000 elderly people were given food items and other gifts, courtesy wife of the governor's Uplift Development Foundation. The governor used the opportunity in what sounded like a valedictory speech to appreciate God for his grace and the opportunity given to him by the people of Ogun State to serve.
To be praying to God that things to be made for us, God will make it easy for us. Because we are people to be working round the clock until the very last day.
He promised to continue to work for the good of his state as his administration winds down.
We have demonstrated capacity. We have demonstrated that given the opportunity, we can serve them well, and we continue to do that. For all praises, all adoration, all glory to the Almighty God.
Also, a special Jumat prayer by Ogun State Muslim community was held at his Ibara residence in commemoration of his birthday. It was indeed a lifetime celebration of God's goodness and fulfillment of spectacular accomplishments in his selfless service to the people.
Children have been advised to combine knowledge with discipline, as this will guarantee them a greater and brighter future. The great governor, Ibikunle Amosun, gave the advice in his message to the January edition of the monthly NTA Abeokuta Zodiac Children's Birthday Party held at Ogbe premises of the station. Correspondent Mohammed Adebowale has details. On that is not ready yet.
It was a moment of joy and excitement as members of management staff of the Nigeria Television Authority, Abeokuta, celebrate one of their own, Mrs. Funmilayo Opatola, who clocked 53 years. Correspondent Ayoade Legbede reports that the celebrant was described as the driving force of the station. His report.
To say that today I least expected what is going on right now, but I know nothing happens without the knowledge of God. This is the way God wanted it to be, and I think I'm really enjoying it, and I want to appreciate the GM, appreciate all the managers, my sisters, my brothers, from our hearts. God sees them all, and God will reward and bless each and every one of us.
That was Mrs. Funmilayo Opatola, Manager News and Current Affairs Department, NTA Abeokuta. She couldn't hide her feelings as the management of the station organized a surprise birthday party in her honor.
Happy birthday to you. Happy birthday to you.
One after the other, the management staff described the celebrant as a dedicated colleague, dutiful, humble, and always ready to learn.
So it's a part of my life. And what I do, sometimes when I tend to chastise, it looks like being wicked.
She has been lively, always making herself happy, no matter the situation she finds herself.
I observe her to be a very cheerful person, very gentle and hardworking.
She was a very nice person and very kind.
She has always been nice. She might not be gentle, but she's good.
In fact, she put me through a lot of things I do then, and I would really actually appreciate her for the advice and everything she has been doing for me ever since I joined NTA. And I wish her happy birthday, and I pray the Lord continue to be with her and grant her all her desires.
To the general manager of the station, Mrs. Funmi Wakama, Mrs. Opatola is a driving force attending the station under her watch so far.
I've had a very cordial working relationship with her. Initially, we had some rough patches, but it has all been smoothened out now. We understand ourselves better. And honestly, I want to say that she has added a lot of value to what we're doing.
Prayers were offered for more years to come and upward movement in her career.
Lord, we pray, Father, may and heaven, oh God, will be of great benefit to her this year in the name of Jesus.
In Abeokuta, Ayoade Elegbede, NTA News.
We now go back to the story on monthly children's birthday party. Children have been advised to combine knowledge with discipline, as this will help guarantee them a greater and brighter future. The Ogun State Governor, Ibikunle Amosun, gave the advice in his message to the January edition of the monthly NTA Abeokuta Zodiac Children's Birthday Party held at Ogbe premises of the station. Correspondent Muhammad Adebowale has details.
With about 1,000 children in attendance, the January 2019 edition of the NTA Abeokuta Monthly Zodiac Children's Birthday Party provided the children born in the month of January, their friends and parents the opportunity to felicitate under a fun-filled atmosphere.
To our nation. Education is our right.
Governor Ibikunle Amosun, who is also celebrating his 61st birthday anniversary, added color to the party. He was represented by the secretary to the state government, Barrister Taiwo Adeoluwa, also born in January. Parents and guardians were not left out of the fun, as many of them could not hide their joy by joining the kids to display some dancing skills. The governor advised the children to combine knowledge with discipline and hard work to ensure a greater and brighter future.
Children have remained an important Aspects of the development policy under Senator Amosun, primary education, where most of you will know category, has remained free and compulsory under Senator Ibikunle Amosun since November 2011.
He promised that the state government will continue to prioritize adequate social welfare of the citizens.
Thank you for honoring Senator Ibikunle Amosun in this unique way. We pledge that throughout the remainder of our tenure, we will redouble our efforts to work for our women, our children in a way like never before.
The General Manager, NTA Abeokuta, Funmi Wakama, drew the attention of parents on the need to continue to show love and affection towards their children. Cherish their moments of innocence, must also be firm to discipline where and when necessary.
They must, first and foremost, pay good attention to their studies. That is number one. Two, they must look around them and look for good mentors, people they can look up to and say, in future, I want to be like this person. And that's why you see that we bring this caliber of people that we bring, so that they have things to look up to. Those ones will come, tell them their experiences that, hey, at some time we were like you, but look at us today. So that gives them something to aspire to.
Some of the children speak on their experiences.
I feel good and I have so much fun. I enjoyed myself very much. We played numbers counting, dancing competition, and it was very fun.
High point of the event was the recognition of some staff of the station who received awards for their outstanding contributions to the development of the station.
I'm pleased and humbled to receive this award. Sincerely speaking, it's an unexpected recognition of our effort. It gives me much confidence.
It's a kind of challenge for me to even do more for the station.
The NTA Abeokuta Monthly Zodiac Children Party is a monthly event where scores of children usually have fun. In Abeokuta, Mohammed Adewale, NTA News.
As the 2019 general elections draw nearer, political rallies and campaigns were stepped up during the course of the outgone week. The senatorial campaign train of Ibikunle Amosun of APC and that of the governorship campaign team of APM gubernatorial candidate in Ogun State, Honorable Abdulkabir Adekunle Akinlade, crisscrossed major wards across the state. Sit back, stay tuned for the highlights of major events in the outgone week as packaged by Akim Jimo.
On Week in Review tonight, we are kickstarting with the celebration of the 61st birthday anniversary of the Ogun State Governor Ibikunle Amosun. A number of activities such as special Jumat prayer, a get-together with the less privileged, among others, were lined up for the day. The governor attributed the tremendous achievements of his administration in the past 7.5 years to God's benevolence and the continued support of the people of Ogun State.
What we have indicated today is when His Excellency is no longer governor, you know where to find him on his birthday, and our doors will always be open to you.
Honestly, I consider myself very privileged to serve under him.
Ahead of the general election, Ogun State Governor Ibikunle Amosun, during the week under review, took his senatorial campaign train to Ifo local government area of the state. He disclosed that the federal government has awarded contract for the reconstruction of the 100-kilometer Ilaro Papalanto Shagamu Interchange Road in Ogun State. In the meantime, the senatorial campaign train of the Ogun State Governor Ibikunle Amosun during the course of the week stopped over in Abeokuta North local government area, where he was received by the people. The governor challenged Nigerians to wisely exercise their civic and constitutional obligations by voting for candidates of proven integrity in the fast-approaching election. He described President Muhammadu Buhari as an outstanding presidential candidate who is in the best position to further take Nigeria to greatness.
President that is going to get indeed the highest vote ever that is recorded for any president, dead or alive, I can say that here. So we are ready, everybody is ready. Look at it. If you come here and you say Buhari, say Baba, everybody knows what to do.
The governor also promised to construct two rural roads in each local government areas of the state before the expiration of his tenure on May 29, 2019. He made the promise during his ward-to-ward senatorial campaign in Abeokuta South local government area of the state, while addressing teeming All Progressives Congress faithful and supporters He promised to positively affect the lives of the people. Meanwhile, the governorship candidate of the Allied People's Movement in Ogun State, Honorable Abdulkabir Adekunle Akinlade, during the week took his ward-to-ward campaign tour to Ijebu East, Ewekoro and Obafemi Owode local government areas of the state. Honorable Akinlade promised to prioritize the development of the rural areas if elected governor of the state in the next political dispensation. The train stopped over at the palace of Olu of Owode Egba, Oba Kolawole Sowemimo, for his royal blessings. Still on Week in Review, the federal government's agricultural programs received another boost during the outgone week as the 35 Artillery Brigade of the Nigerian Army, Alamala Barracks, Abeokuta, trained its officers and their family members on how to make a living through the various opportunities that abound in the agricultural sector. The brigade commander, Brigadier General Olaniyi Olatunde, noted that the program was in compliance with the directive of the Chief of Army Staff, Tukur Buratai. He urged the participants to fully utilize the lessons of the workshop for the betterment of their lives and Nigeria at large. In conclusion, the Class 738 of the Old Boys Association of the Baptist Boys High School, Saje Abeokuta, during the course of the week reunited and celebrated their 40 years of graduation from their alma mater. Earlier, a Thanksgiving service was organized in commemoration of the 40th anniversary held at Owu Baptist Church, Totoro, Abeokuta. The officiating minister, Reverend Josiah Adesope of the church, stressed the need for youth to strive to live a meaningful life. And that's all on Weekend Review this week. Stay tuned for another exciting edition next week, and thanks for watching.
And that's our bit for now. We thank you so much for standing by.
NTA Abeokuta, solid as the rock.
Gómìnà Ìbíkúnlé Amósùn polongo ìbò, ó pè fún ètò ìdìbò tó lọ ní ìrọwọ́-ìrọsẹ̀. Gbogbo ẹ̀yin akọ̀ròyìn, ẹ rí i dájú pé ẹ dáàbò bo ètò ìṣèjọba àwa-arawa ní orílẹ̀-èdè Nàìjíríà, àlùfáà kan ló sọ bẹ́ẹ̀. Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ìròyìn wa ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta tó kalẹ̀ sí ìròyìn wa rẹ̀. Gómìnà Ìbíkúnlé Amósùn ìpínlẹ̀ Ògùn ni ó ti ṣe àpèjúwe ìṣèjọba àwa-arawa àti èyí tí ó yanrantí gẹ́gẹ́ bí ojúṣe gbogbo ènìyàn, tí ó sì wá pe gbogbo àwọn olùdìbò láti rí i dájú wípé wọ́n dìbò bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Gómìnà Ìbíkúnlé Amósùn ni ó sọ èyí nígbà tí ó ń bá àwọn olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) sọ̀rọ̀ nígbà tí yóò kádìí ìpolongo ìbò fún ipò aṣòfin àgbà tí ó ń ṣojú ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn ní ìjọba ìbílẹ̀ Ifọ̀. Akọ̀ròyìn wa Lékan Àgbọ̀ndẹ ni ó jábọ̀ ìròyìn náà, tí ó sì jábọ̀ wípé pẹ̀lú ìlù ọ̀yàyà àti ìdùnnú ní àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn fi ṣe ìkíni káàbọ̀ fún gómìnà Ìbíkúnlé Amósùn nígbà tí ó ṣe ètò ìpolongo ìbò wá sí agbègbè ọ̀hún ní ìjọba ìbílẹ̀ Ifọ̀, níbi tí wọ́n ti dá a lójú wípé àwọn yóò dìbò fún un àti ẹgbẹ́ òṣèlú rẹ̀. Nígbà tí ó ń bá wọn sọ̀rọ̀, gómìnà Ìbíkúnlé Amósùn ni ó sọ ọ́ di mímọ̀ wípé òun yóò ṣe gbogbo ohun tí ó yẹ kí òun ṣe tí wọ́n bá fi lè dìbò yan òun sí ipò. Wọ́n ti pè fún ìtanilólobó àti ìtanilóye bí ó ṣe yẹ kí ètò ìdìbò tí yóò lọ ní ìrọwọ́-ìrọsẹ̀ kí ó lọ.
Bí ètò ìdìbò àpapọ̀ ilé wa ṣe súnmọ́lé báyìí, Gómìnà Ìbíkúnlé Amósùn ni ó sọ èyí nígbà tí ó ṣe ìpolongo ìbò lọ sí ìjọba ìbílẹ̀ gúúsù ti Abẹ́òkúta. Akọ̀ròyìn wa Lékan Àgbọ̀ndẹ náà ni ó jábọ̀ ìròyìn ọ̀hún, tí ó sì jábọ̀ wípé pẹ̀lú ijó àti ọ̀yàyà ni wọ́n ṣe gba àlejò gómìnà ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn nígbà tí ó ṣe àbẹ̀wò sí àárín gbùngbùn ìlú Abẹ́òkúta. Níbẹ̀ ni ó sì ti fi dá àwọn olùgbé ibẹ̀ lójú wípé tí wọ́n bá dìbò yan òun sípò gẹ́gẹ́ bí aṣòfin àgbà tí ó ń ṣojú ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, òun yóò rí pé òun ṣe ojúṣe rẹ̀ bó ṣe tó àti bí ó ṣe yẹ, tí yóò sì sọ wípé mùdùmúdù ìṣèjọba àwarawa ni wọn yóò gbádùn. Wọ́n ti rọ àwọn ọmọdé láti rí i dájú pé wọ́n ṣe àmúlò àwọn ẹ̀kọ́ tí wọ́n bá ń kọ́ ní gbogbo ilé ayé wọn. Gómìnà ìpínlẹ̀ Ògùn bákan náà Ìbíkúnlé Amósùn ni ó sọ ọ̀rọ̀ àmọ̀ràn yìí níbi ètò ayẹyẹ ọjọ́ ìbí tí iléeṣẹ́ NTA Abẹ́òkúta ṣe àgbékalẹ̀ rẹ̀ ní Ọ̀gbẹ̀. Akọ̀ròyìn wa Mohammed Adébọ̀wálé ni ó jábọ̀ ìròyìn ọ̀hún, tí ó sì jábọ̀ wípé àwọn ọmọ tí ó wà níkàlẹ̀ ni wọ́n lé ní 100, tí ó sì jẹ́ wípé wọ́n jó, wọ́n yọ̀, wọ́n sì dunnú bí wọ́n ṣe gba àlejò gómìnà ìpínlẹ̀ Ògùn aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn tí akọ̀wé àgbà ìpínlẹ̀ Ògùn Táíwò Adéolúwa ṣojú fún níbi ètò náà. Níbi ètò náà sì ni wọ́n ti ṣe oríṣiríṣi ètò tí lára rẹ̀ jẹ́ ijó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí ó ń sọ̀rọ̀, gómìnà ìpínlẹ̀ Ògùn aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn tí aṣòfin tí Táíwò Adéolúwa ṣojú fún ni ó rọ àwọn ọmọdé náà láti rí i dájú wípé wọ́n ṣe àmúlò gbogbo àwọn ohun tí wọ́n kọ́ nígbà tí wọ́n ṣì wà ní èwe kí wọ́n bá lè ní ọjọ́ iwájú tí ó yanrantí. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ẹni tí ó jẹ́ gíwá iléeṣẹ́ NTA Abẹ́òkúta arábìnrin Fúnmi Wákàmá pẹ̀lú àwọn àlejò yòókù ni wọ́n wá sọ wípé àwọn ṣe ètò náà láti mọ rírì iṣẹ́ takuntakun tí gómìnà Ìbíkúnlé Amósùn ti ṣe ní ìpínlẹ̀ Ògùn látìgbà tó ti gorí àlééfà láti ọdún 2011. Ó wá sọ ọ́ di mímọ̀ wípé ó pọn dandan fún wọn láti máa ṣe àgbélárugẹ àwọn tí wọ́n bá fakọyọ nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò. Ó jẹ́ àkókò ìdùnnú àti ayọ̀ bí àwọn lọ́gàálọ́gàá iléeṣẹ́ NTA Abẹ́òkúta ṣe ṣe àjọyọ̀ pẹ̀lú arábìnrin Fúnmiláyọ̀ Ọ̀pátọ́lá tí ó jẹ́ ọ̀kan lára wọn bí ó ṣe ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Akọ̀ròyìn wa tí ó wà níbi ètò náà ni ó sọ wípé wọ́n ṣe àpèjúwe arábìnrin náà gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nínú àwọn òṣìṣẹ́ tó wà ní iléeṣẹ́ náà. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Arábìnrin Fúnmi Ọ̀pátọ́lá tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀gá ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta ni ó sọ wípé òun dùn, ayọ̀ òun sì kún bí àwọn lọ́gàálọ́gàá ní iléeṣẹ́ náà ṣe ṣe ayẹyẹ ọjọ́ìbí tí kò lérò fún un.
Happy birthday to you. Happy birthday to you. We wish you many happy returns of the day. Long life and prosperity. Hooray! Hooray!
Lọ́lọ́kan-ò-jọ̀kan àwọn lọ́gàálọ́gàá náà ni wọ́n ṣe àpèjúwe ọlọ́jọ́ìbí ọ̀hún gẹ́gẹ́ bí ẹni tí ó kára mọ́ṣẹ́ rẹ̀, tí ó nírẹ̀lẹ̀, tí ó sì máa ń ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ.
Kò kí ń pa nǹkan pé bóyá kíní yìí ò pé bá ti ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, á jẹ́ kó mọ̀ pé kíní yẹn tó kò pé kò kí ń tọ̀yàn, kò kí ń àwọn alábòsí, kò kí ń ṣalábòsí tí kò má ṣe rí kó máa sọ àwọn akẹ́kọ̀ọ́ lẹ́sìn fún yóò dá o á ní àwọn ọmọ tó ń ṣe tòun nìyẹn.
Ẹ̀gbọ́n mi dáadáa ni wọ́n dẹ̀ jẹ́ nìkan tó yẹ pé tí wọ́n àti wọn tọ́lọ́run bá ti kọ yín papọ̀, wọn ò ní ṣàbòsí lábẹ́ bó ti lè wù kó rí pẹ̀lú ẹ̀.
A rí pé gbogbo ara ló fi ń ṣe iṣẹ́ yìí, ó dẹ̀ jẹ́ ẹni tí ó jẹ́ aṣáájú rere tó fẹ́ kí àwọn ọmọlẹ́yìn àwọn náà mọ̀ nípa iṣẹ́ tẹlifíṣọ̀n yìí.
Ẹni tó jẹ́ gíwá iléeṣẹ́ náà, arábìnrin Fúnmi Wákàmá, ni ó wá ṣe àpèjúwe arábìnrin Fúnmiláyọ̀ Ọ̀pátọ́lá gẹ́gẹ́ bí ẹnìkan tí ó ti mú kí iléeṣẹ́ náà kí ó gòkè àgbà látìgbà tí ó ti dé iléeṣẹ́ náà. Lẹ́yìn náà ni wọ́n ṣe àdúrà fún ọlọ́jọ́ìbí ọ̀hún tí wọ́n sì gbàdúrà wípé kí ó ṣe àṣeyọrí nínú iṣẹ́ tí ó sì yàn láàyò yìí.
Lord, we pray, Father, men and heaven, O God, will be of great benefit.
Ó wuni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀fun ni kò jẹ́. Ibi ni a ó máa sì dánidúró lórí ìròyìn wa fún ti àṣálẹ́ yìí. Padà ọ̀la fún àkọ́tún ìròyìn mìíràn. Ó dàárọ̀.